To you.
Èèyàn dáadáa ní Portable o. Tá a bá yọ pé bẹ́ẹ̀ ṣe ń rí online, ó yàtọ̀ sí bó ṣe ń ṣe ní real life. Tó bá súnmọ́, tó bá jẹ́ kó súnmọ́ dáadáa, wàá mọ̀ pé èèyàn ni. Èèyàn tó ṣe fẹ́ bí, tó ṣe fara, tó ṣe fara lù, tó ń ṣe fọ́wọn ọ̀rẹ́, èèyàn dáadáa ni. Ká má parọ́, Portable ṣe èèyàn. But ojú tẹ fi ń wo online, ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe ní real life. Ẹni tó bá súnmọ́ ló lè sọ, ó ṣe èèyàn.
Ní ilé tó wá ṣẹlẹ̀ yìí?
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ọ̀gá sọ́mọṣẹ́ ni. Àmọ́ nǹkan tèmi kàn lè fàyàn bẹ̀ ni pé bóyá torí pé kò mọ̀ pé àwọn ọlọ́pàá ni. Ẹ mọ̀ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńlùú. Àwọn olè á wọ aṣọ bí ọlọ́pàá, wọ́n á wá jáyàn lólè. Wọ́n á wọ aṣọ bí ọlọ́pàá, wọ́n á wá. Àti pé téèyàn bá ti fi ID card ẹ̀ wọ̀n, nǹkan tó bá wùyàn ló lè kà wọ́n kún. Ó lè kà wọ́n kún kidnappers pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè kà wọ́n kún. Bọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yìí, a fa gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ọlọ́run á bá gbogbo wa yanjú ẹ̀. And Portable á dẹ̀ jáde láyọ̀.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ńsìn, ẹ bá rí Portable tó jáde báyìí, ìmọ̀ràn wo lẹ máa gbà?
Ní one on one ẹ̀yìn àti ẹ̀.
One on one ẹ̀yìn àti ẹ̀.
Tí yóò ṣèrò ń bẹ̀.
Tí n bá rí Portable tó bá jáde ńsìnyí, màá kọ̀ gbà mọ̀ràn pé díẹ̀díẹ̀ mìràwọ̀ o.
Ìdẹ́gun ni ẹ o.
Díẹ̀díẹ̀ ni kó máa ṣe.
Díẹ̀ díẹ̀ ni kó máa ṣe.
Díẹ̀díẹ̀ mìràwọ̀.
Then this gbogbo àwọn nǹkan tẹ́ máa ń ṣe lóríṣiríṣi, báwo ni máa ń wá the inspiration, báwo ló ṣe ń wá?
Díẹ̀díẹ̀ láyé. Àwọn inspiration wa máa ń wá ní àwọn nǹkan bí ẹ̀fẹ̀. Alákọ̀ọ́kọ́, èèyàn tó bá fẹ́ sọ òyìnbó tó ṣe mistake, ẹ mọ̀ pé àwọn èèyàn, àwọn ará wa, òyìnbó dàbí nǹkan tó jẹ wọ́n lógún tí ò dẹ̀ jẹ àwọn òyìnbó lógún. So tó bá rí nǹkan bẹ́ẹ̀, wọ́n máa tag wa pé ká fi ṣe beat. Torí ó máa ń jẹ́ kí inú wọn dùn, wọ́n máa ń rẹ́rìn-ín, àwa máa fi ṣe beat, àwọn ó wá dà sí online. Wọ́n wá máa gbọ́.
Àǹfààní wo ló mú wá fún yín?
Ah, ó ń ṣe wá láǹfààní, àwọn èèyàn á ṣàfẹ́ mọ ẹni tó ṣe kíní àti bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la fi máa máa meet àwọn èèyàn.
Múlẹ̀ tán pè yín yẹn, kí ló forúkọ yẹn?
Múlẹ̀ yẹn jẹ́ bíi pé ó yá bẹ̀rẹ̀, ó yá play ẹ̀, ó yá ṣe kíní, ó yá lọ ṣe báyìí, ṣe báyìí, múlẹ̀, ṣe fún wa ló ń jẹ́ múlẹ̀.
Then initially, ṣé ẹ̀yin ṣe rò pé bí ó lè padà blow báyìí tá a di wáyé múlẹ̀ táwọn èèyàn máa sọ káàkiri?
Drop it. Mo ti ń ṣe tipẹ́, á ti tó bí ọdún mélòó kan, but àsìkò corona yẹn ló dàbí pé àwọn èèyàn wà lórí fóònù, wọn ò ráyè lọ ibi iṣẹ́, wọ́n focus internet. So internet yẹn ló really help, and most especially TikTok ló tún help iṣẹ́ wa yẹn jù. Nǹkan tí mo lè sọ bọ̀, a ti ń ṣe tipẹ́.
Ṣé dàda àwùrú ni ni?
Ah, dàda àtọwọ́dá ni mí.
Àṣẹ ìdíkùn tẹ̀ tí ń yọ funfun náà. Ṣé bẹ́ẹ̀ náà ni àbá
Láti kékeré ni mo ti ní irun funfun.
Ok.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Ẹ̀bùn, ok, ẹ̀bùn ti papọ̀ mọ́ àtọwọ́dá.
Bẹ́ẹ̀, ó wá padà yọpọ̀.
Lára beat tẹ jù tó gbà lónìí ti Ọba Solomon.
Àìmọye beat tá ti ṣe tó ti
Ọba Solomon bá lẹ́ni àárín
Ọba Solomon jẹ́ ọ̀kan náà àwọn èèyàn táwa náà máa ń fi ohun ẹ̀ ṣe beat láti lè ràn lọ́wọ́ pé tó bá, ẹ mọ̀ pé ohun lásán ò ṣe jó sí, àmọ́ tí ìlù bá wà ńbẹ̀, wọ́n á jó sí.
Kò lè di wàhálà láàrin àti pé díje pẹ́ kẹ́kẹ́ bá sọ fún mi lówó.
Irọ́ o. Kò di wàhálà torí ó jọ wúlò fáwa méjèèjì. Bó ṣe wúlò fóun ní party tó jẹ́ pé àwọn èèyàn máa máa jó sí, á wò pé, à, ṣe bóhùn lásán mo ṣe, ìgbà wo ló wá di orin tó ń jó sí? Ló ṣe wúlò fáwa náà, ó jọ fi mọ àwa méjèèjì. Ọba Solomon ohun ẹ̀ nìyẹn o. Ah, DJ YK, beat yẹn òun ló fi sí ohun Ọba Solomon.
So this trade in another 5, 10 years, bó lẹ ti ríra yín?
Yeah. Ah, bigger place ni o. Bigger place, bigger place, bigger place ṣáà ní inshallah.
Àwọn olórin wo lẹ ti bá ṣe pọ̀ yàtọ̀ fún Portable?
Mo ti bá Portable ṣe, mo ti bá Ṣinkó Ẹkùn, ọ̀pọ̀lọpọ̀ ṣá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, torí kò sí olórin tí wọ́n fẹ́ bá ṣe ń sìn tí mo lè bá ṣe. Tá a bá ń sọ̀rọ̀ nípa Nàìjíríà.
Then coming here today, relationship yẹn ó gbọ́dọ̀ níbi tẹ́ pé bí a tó jinlẹ̀ jinlẹ̀
Èèyàn dáadáa ni Portable bí mo ṣe sọ, èèyàn dáadáa ni. Portable ń ṣèyàn tó jẹ́ pé á níṣòro tí èèyàn ò ní lè dìde fún un. Torí ẹ̀ lẹ ṣe rọ́pọ̀lọpọ̀ èèyàn tó kúnta, ó wá fún ni. Ọdún téèyàn bá ṣẹ̀ síjọba, kò sẹ́ni tó above law, but kó temper mercy with justice.
Eléyìí sìn òun sìn àti ní àwọn the likes of Olamide Baddo àtàwọn mìíràn tẹ́pẹ́ àwọn náà lórúkọ lórúkọ lórúkọ. Ǹjẹ́ tiẹ̀ ń gbà mọ̀ràn pé máa wo àwọn eléyìí tẹ̀ láwọn eléyìí dípò jàgídíjàgan yìí?
Mi ì lè sọ pé ó ń ṣe jàgídíjàgan. Oníkálukú ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀ tó fi ń dún. Ìgbà míì tí Portable bá pariwo, àwọn èèyàn ní sọ̀rọ̀ ẹ̀. Inú ariwo iná lògo wà.
Òtítọ́ ọ̀rọ̀ bẹ̀ mo sọ fún yẹn.
God bless you, baba.
DJ YK, ẹ handsome lọkùnrin. How do you coping with women?
Ẹ tẹ bá mọ̀ mí ní ọdún díẹ̀ sẹ́yìn, ẹ mọ̀ pé mi handsome. But ìfọkànbalẹ̀ díẹ̀ ta ni ló jẹ́ kójú wá ká.
Owó ti dé.
Kò ṣe owó dé náà, oore ọ̀fẹ́ Olúwa là ń jẹ.
Báwo lẹ ṣe wá ń sọ̀rọ̀ àwọn obìnrin sí?
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ wọn sí? Ah, owó ti dé, owó ẹ ti wà, orúkọ ti wà.
Ẹ mọ̀ pé tówó bá dé, tó ẹ bá ní change díẹ̀ lọ́wọ́, ohun tó kù kẹ́ máa yẹra fún obìnrin ni. But màá nóbìnrin làkọ́kọ́, òun náà tún nígbẹ̀yìn nínú ọ̀rọ̀ mi.
Bóyá ẹ fún wa ní bìtì pé yá, káwọn pé DJ YK ló wà níbí yá.
Ẹ ṣáà máa múlẹ̀.
Bàgà, you too much.
Ah, I like you.
You too much.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.